O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. O2 FM, God bless you.
Mo bá màmá mi dúpẹ́. Ọmọdọ̀tún o, Manuel, mo bá yín dúpẹ́. Wípé tẹ ẹ dájọ́ tán ọjọ́ kan láyọ̀ o, mo bá yín dúpẹ́ fọlọ́. Mo wá ṣàyè fáṣáájú ẹ̀dá. Àdọ́bí mo yẹ Túndé. Èmi ṣe bá bàbá mi o. Alẹ́ mo ṣe bá bàbá mi o. Ojú tó lé. Mo lọ́kùnrin lóbìnrin ọ̀gá ńlá lọ́mọdé lágbàlagbà o tó bẹ̀ ní ìkàlẹ̀ o. Ẹ̀wọ̀n báwa gbogbo la ní rí entertainment ní àkìkí wáyá number one. Number one artist lọ́dọ̀ rí entertainment tó àkìkí ní Sàwáìkà. Tó bá jẹ́ mo lọ́jọ́kùnrin ní Sàwáìkà. Tó jábẹ́ pé mo lọ́jọ́kùnrin ní tí bá ráyè dáadáa. Yéètì tí bá lọ ọjọ́kùnrin ní bóyá lẹ́yìn ní bàbá gbé. Ṣùgbọ́n bí ṣe jóbìnrin kí wọ́n sọ pé mo fẹ́ kó wálé rí entertainment o. Ìyá Rihanna ṣó wá ṣe é ṣe o. Gbogbo ọkùnrin pátápátá tó bẹ́ẹ̀ ní ìkàlẹ̀ o, ìmọ̀kè. Gbogbo obìnrin tó bẹ́ẹ̀ ní ìkàlẹ̀ o. Abọ́sẹ̀dé ìmọ̀lẹ́ tèmi àkèké mọ́ ìyàwó òkè ẹ̀sìn. Mo kí bọ́sẹ̀ mi, ìyàbọ̀ mi tàwọn kí ẹ pẹ̀lú mi. Èèyàn tèmi àkèké mọ́ ìyàwó. Mo fi màmí. Alájà Fáwọ́sá àtúwọ̀ balógun mo fi kí. Ìyá Rihanna. Òjé tẹ fẹ́ lò yẹn ó ti yé mi, ọ̀gá ò fẹ́ débi. Ẹ ti mọ̀ pé tọ́ka bá débi, owó yẹn máa ju yẹn lọ o, àkìkí o. Yéètì. Èèyàn tèmi má rí ìyá àbọ̀ wá bá Rihanna. Ó yá yé tí o, ó yá tí o. Gbogbo tó wà ní ilẹ̀ yìí bẹ́ẹ̀ ṣe máa rí wò lórí afẹ́fẹ́ rí entertainment ní òwò àgbègbè. Ṣẹ̀rí iṣẹ́ yìí bó ṣe dún pẹ̀lú yẹn ní entertainment ni. Yétúndé aláṣẹ rí ẹ̀sọ́ tẹ bá fẹ́ rántí lóríṣiríṣi. Kọ́mọ́sẹ́ pé lórí mùsùlùmí o, ó sọ pé tẹ bá fẹ́ rántí, ó kè drinks tẹ bá fẹ́ rà lóríṣiríṣi. Ẹgbẹ́ sí rí ẹ̀sọ́, Abọ́sẹ̀dé. Ìyàbọ̀ Peter ní òwò ọ̀sẹ̀ tipẹ́tipẹ́ ṣe rẹ̀. Yétúndé mi máa bàrí àdá o. Sista Bọ́sẹ̀, ìyọ̀nà ọlọ́run ọba tèmi ò kó bàbá ẹ̀ gbé. Yẹ́sì, owó bàbá rí ọ̀tún mi pàdé ti dé o. Yétúndé. Ìyọ̀nà ọlọ́run ọba tèmi ò kó bàbá ẹ̀ gbé. Aṣíwájú ó yá ká ṣe fàájì orí fún. Kó wá ṣe fàájì lórí fáṣíwájú. Orin tó máa ń fẹ́ràn jù ó ní máa kọ fún. Àkìkí òòrùn. Aṣíwájú wọ́n bínú ọ̀rọ̀ ológo. Wọ́n bínú ọ̀rọ̀ ológo. Bóyá sáré bínú ọ̀rọ̀ ológo. Adọ́rẹ̀ méjì ìgbè nígbà lérílé kàlù sí àfọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́nu. Kò sáyé bàlá kò sí. Bàbá mi ò pàṣẹ sí ọ̀gá wa. Ànábì ni ọmọdé, ọmọ ìyàwó ànábì. Afúnni ló jẹ báwo, ànábì tó bá láti lọ. Yọ̀bá mi ti dédé.
FM, Òwútú, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Òwútú, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò Òwútú.